Ẹ má torí mi rèé jàjàkú o.
Ẹ má torí mi, ẹ má torí mi rèé jàjábù o.
Ẹni fìlà mi bá wọn rí ẹ̀ lómi adé. Ẹni fìlà mi bá wọn rí ẹ̀ lómi adé. Ẹ má torí mi, ẹ má torí mi rèé jàjàkú o. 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 Bí káwọ̀ wé. Èyí yẹ o, bàbá ló sọ pé kò yẹ. Gẹ́gẹ́ bá kó bàbá wọn lẹ́nu. Gẹ́gẹ́ tí mẹ́ta mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ wùrùwùrù inú ẹlẹ́dẹ̀ ló wí pé bó bá ṣojú tó ọjà tí kí mú ṣe fẹ́ lórí mi lẹ́yìn lẹ́yìn. Èmi náà á jẹ́ fìlà mi tó tó. Náà á jẹ́ fìlà mi tó tó. Oníkẹ́lẹ̀ yìí, oníkẹ́lẹ̀ yìí, Jésù Olúwa wa. Ní báyìí ìyàwó, wàá gbé ọwọ́ ẹ lé èjìká ọkọ ẹ. Ọkọ ìwọ náà á ṣe bẹ́ẹ̀ torí pé kí ni a fẹ́ fi ìdílé ilé Ọlọ́run lọ́wọ́ kó bá wa gbàkóso kó dẹ̀ kó mu wọnú ilé àṣẹ. Ẹ máa ṣàdúrà fúnra yín báyìí.
Ẹ máa ní àdúrà mẹ́ta mo gbà fún ọkọ mi. Àdúrà mẹ́ta mo gbà fún aya mi. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀ ṣe. Kò lówó lọ́wọ́ kó sì rere jẹ́.
Àmín.
Àdúrà mẹ́ta mo gbà fún ọkọ mi.
Ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Àmín.
Ní báyìí ọkọ ìyàwó ó tó ká appreciate ìyàwó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìyàwó wàá wá mú ọwọ́ ẹ̀ méjèèjì wàá tẹ síbí. Ó ní bá a ṣe ń ṣe, ó níbi tá a máa ń gbé sí tó máa ń yọ owó báyìí ni. Ẹ̀hẹ́, wàá máa sọ pé fún mi lówó o ọkọ mi, fún mi lówó o ọkọ mi, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ rẹja, mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran, Ó yá ṣàkì ẹ̀dọ̀ arẹran àti panla.
Fún mi lówó.
Ó yá ṣàkì ẹ̀dọ̀ tó bá ti tó ní kó wojú mi o.
Ẹ̀dọ̀ arẹran àti pálá.
Ṣàkì ẹ̀dọ̀ arẹran àti panla. Ó yá ṣàkì ẹ̀dọ̀ tó bá ti tó ní kó wọ̀ mí o ìyàwó. Ó yá ṣàkì ẹ̀dọ̀ arẹran àti panla. Ìyàwó sọ́tọ́ ṣàkì ẹ̀dọ̀ ó lọ fẹ́ lọ Banana Island.
Arẹran àti pálá.
Ẹ̀dọ̀
Arẹran àti pálá.
ó yá ṣàkì. Ìyàwó ló tó, ìyàwó ló tó.
Ẹ̀dọ̀ arẹran àti pálá.
Ní báyìí it's time for ring exchange. Ìyàwó á wá dìde báyìí, ọkọ náà á dìde. Kẹ́ ẹ kọjú síra yín. Ọkọ ìyàwó, ríǹgì wà lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, wàá bá mi mú jáde. Kó wá tẹ́ ọwọ́ òsì ẹ síwájú kí tíyàwó náà dúró lé lórí. Ẹ fọwọ́ ọ̀tún mú òrùka dání. Máa wá sọ pé in Jesus name, tí bá ti sọ amen, ẹ fi òrùka bọ̀ wọlé. Bó ṣe máa rí nìyẹn. In Jesus name, amen. Ah! Òrùka ti tọ́wọ́ ná
Di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà yín títí láé.
títí láyé o.
Òrùka ti dánwọ́ náà, di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà yín títí láé.
Ní báyìí ó nílò ẹjọ́. Ní báyìí ó di dandan ká mú wọlé ká jẹ́ kán mọ̀ wípé ìyàwó olórùka lélẹ́yìí o. Ah, ó yá, ṣakọ òkì mọ́ mi rí ṣakọ.
Ṣakọ òkì
Dádì rí ṣakọ torí ògbọ́n ti mọ́ mi ṣakọ.
òkì wọ́n rí ẹ ṣakọ.
Torí ògbọ́n ti dádì.
Ṣakọ òkì wọ́n rí ẹ ṣakọ.
A tún wá sọ fún gbogbo ẹbí ọkọ pé àní rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Òrùka ìfẹ́ tọmọ yín fún mi.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Òrùka ìfẹ́ tọmọ yín fún mi.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
A dẹ̀ ṣe rẹ́gí nínú ìdílé yín lágbára Ọlọ́run.
Àmín.
Àmín. Ní báyìí, a wàá sún sí di àkàrà òyìnbó ká lọ gé. At this point, I say unto you that your home will be filled with the grace of the Lord.
Amen.
Torí náà, a máa wá spell grace. Tá a bá spell ẹ̀ tán, at the call of grace, you cut it. Give me a G, an R, an A, a C, an E.
G R A C E.
And together we say, grace.
Grace.
May the grace of the Lord be with you and your home. Ẹ̀wà wo t'Olúwa ṣe fún wa?